Wa ga pẹ̀lú mi, ẹ̀yin ènìyàn rẹ̀, kí gbogbo ẹ̀dá alààyè máa yọ̀ lórúkọ rẹ̀, fún ìfẹ́ tí ó fi hàn, fún ìsinmi lọ́kàn wa, fún ìgbàlà kíkún rẹ̀, tirẹ̀ lọ́pẹ́. Kí gbogbo wa fọpẹ́ fún, kí gbogbo wa fọpẹ́ fún, kí gbogbo wa yìn orúkọ Olúwa wa títí láéláé. Kí gbogbo wa fọpẹ́ fún, kí gbogbo wa fọpẹ́ fún, kí gbogbo wa yìn orúkọ Olúwa wa títí láéláé. Èyí ni mo fi kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri àgbálá ayé pé ẹ mọ̀ kú ọjọ́ ìsinmi o. Ètò yín ètò wa ní ẹ kú ọjọ́ ìsinmi náà ló tún bá fẹ́fẹ́ wọ̀ yá àjà lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ìwòyí ìjẹ́jọ́ náà ni a jọ ń dágbére fúnra wa lórí ètò pé bí Jésù kò bá tí ì dé, ẹ̀bí Ọlọ́run bá tún kà wá yẹ pé àwa ó tún wà lápá bí ẹ kú mọ̀ pé orí ọ̀fẹ́ rẹ̀ náà ló kúkú kà wá yẹ. Òun ló jẹ́ káwa ọmọ wá sórí ètò tó sì jẹ́ ká máa bẹ́yìn náà láyọ̀ àtàlàáfíà. Ó ní ò jẹ́ kójú tẹ́ fi ń wò wá fọ́, òun náà ní ò jẹ́ kétí tẹ́ fi ń gbọ́ wa náà ò di. Kò wá tọ́pẹ́ bí kò yẹ kí a gbé Ọlọ́run ìga bí Ọlọ́run ọba tí ó pa gbogbo wa mọ́. Èyí náà kú mọ̀ pé àwọn kan lájọ bẹ̀rẹ̀ ọdún yìí, àmọ́ tó jẹ́ wípé wọn ò sí láyé, wọn ò sí láàyè mọ́. A ò fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Ọlọ́run alààyè ga nítorí wípé Ọlọ́run fẹ́ wa, ó fẹ́ mi, ó fẹ́ yín náà ló ṣe dá wa sí. Ẹ mọ̀ wípé Ọlọ́run mi ò pa kan wò kan yè ni, òsọ̀ kan nù rí kan he, ọba tó ń ṣe ohun tó wù nígbà tó wù ú, ẹni tí a kò lè dá lẹ́bi, ẹni tí a kò lè dá lẹ́jọ́. Èmi ìbá morí kí Ọlọ́run, èmi ìbá kì í, èmi ìbá morúkọ rẹ̀ ń bá pè é, èmi ìbá tiẹ̀ mọ̀ bí àwọn áńgẹ́lì ti ń yìn bá darapọ̀ mọ́ wọn láti yin ọba mi òkè. Ẹ wo, ẹ rí i pé lónìí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mo ti tún lọ gbá àwọn àlejò wá torí pé àrà ọ̀tọ̀ ni tòní. Ẹ mọ̀ pé lábala lábala lètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, abala àkọ́kọ́ níbi tí a ti máa ń bá olórin ẹ̀mí tàbí òṣèré ẹ̀mí pàdé lórí ètò yìí, tàbí àwọn tó tiẹ̀ ní ṣe pẹ̀lú iṣẹ́ ẹ̀mí, ohunkóhun tó léwu kí wọ́n máa ṣe tó ní ṣe pẹ̀lú iṣẹ́ Olúwa la máa ń gbé wá sórí ètò. Yálà bóyá ìlú mọ̀ọ́ká ni wọ́n àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde nínú iṣẹ́ ẹ̀mí yìí, àmọ́ ń bá wọn ní ìfọ̀rọ̀wérọ̀ tá a sì láǹfààní láti béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ wọn. Ẹ mọ̀ pé abala kejì náà níbi tí a ti máa ń wọnú ìrere náà lọ lélẹ́yìí tí a fi ń Bíbélì ń ṣe òdiwọ̀n ayé wa, bó ló ṣe yẹ ká gbégbé ayé wa bíi Kìrìsìtẹ́nì, kí ni Bíbélì gan tilẹ̀ sọ nípa ẹ̀. Ìwọ̀n wọ̀nyí náà ni a kó wọn jọ náà sínú abala kọ̀ọ̀kan nínú ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ẹ jẹ́ ń ṣe báyìí gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò yìí, èmi a máa káwọn orí ẹ̀mí lọ́pọ̀ wá tí a sì jọ mọjó láti fi yin Ọlọ́run. Ẹ já lọ rí fẹsẹ̀ rajó díẹ̀. Ńgbà ń bá padà dé, àlejò mi àkọ́kọ́ wọ́n ti wà níkàlẹ̀ torí wọ́n tiẹ̀ ti ń bẹ̀lẹ̀ agbára pẹ̀lú mi. Èyí náà ti ń wò pé ta làlejò tí mo gbé wá sórí ètò lónìí. Orúkọ mi ò yí padà, ẹ jẹ́ ń wí fún yín pé bẹ́ẹ̀ ni Olú Akínyẹyè lórúkọ tèmi ń jẹ́. Èmi náà ni atọ́kùn, olóòtú àti ajínrere lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ẹ jẹ́ ń dápá òkè lọ́nà, ńgbà ń bá padà dé, ẹ rí wípé nǹkan ó ti yàtọ̀ torí pé àlejò mi yóò ti wà níkàlẹ̀. Ẹ mọ́ yìí kó ń bẹ̀, ìkànnì Kaftan TV Yorùbá yín náà ni ètò yín ètò wa ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ó ń tẹ̀ wájú. Ẹ káàbọ̀ padà orí ètò yín ètò wa náà ní inú wa dùn láti tó gbà yín padà. Ẹ kú ọjọ́ ìsinmi. Mo wí fún yín pé nígbà tí ń bá padà dé pàlejò mi yóò ti wà níkàlẹ̀. Tálà àlejò tí mo gbé wá sórí ètò fún ti tòní, èèyàn ńlá ni wọ́n, ẹni tí Ọlọ́run pè tí ìpè wọ́n sì dájú. Àwọn náà ni ajínrere obìnrin Fúnkẹ́ Akínbínú tí gbogbo èèyàn mọ̀ sí kò sẹ́kú mọ́. Màmá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣé olóòtú.
Inú wa dùn pa pè yín tẹ̀sí jẹ́ wa lónìí.
Inú mi náà dùn láti rí yín.
Gbogbo àwọn èèyàn tó ti ń retí, pàápàá jùlọ àwọn ọmọ Ọlọ́run, ẹ wo ọkàn ìbáyìí lẹ́ẹ̀mọ́ bá mi wò náà ní kámẹ́rà yín, ẹ bá mi kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri àgbáyé pé ọjọ́ ìsinmi tòní.
Mo kí gbogbo àwa ọmọ Ọlọ́run pé a kú ọjọ́ ìsinmi òní o. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìsinmi la ó ṣe láyé o.
Àmín.
Lady Evangelist Fúnkẹ́ Akínbínú aka Kòsẹ́kúmọ́ náà lẹ láǹfààní láti máa wò lójú móhùnmáwòrán yín lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀rọ móhùnmáwòrán yín, kò sí ìkànnì míì tẹ́já sí ju ìkànnì alálàáfíà ní ìkànnì ayọ̀, ìkànnì tí ó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gbà wó bọ̀, ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ mọ̀ wípé ọwọ́jà wa kò síbi tí ò dé, káàkiri ilẹ̀ adúláwọ̀ náà ti ń wò wá káàkiri. Wọ́n tiẹ̀ máa ń pè wá gan láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì lọ́hùn pé àwọn kúkú ń woṣẹ́ wa, wọ́n sì ń rí bó ti lọ tó dá wa ń bẹ lórí Ben Television náà ní United Kingdom lọ́hùn. Ìyá, lónìí ìbéèrè àkọ́kọ́ tí mo béèrè lọ́wọ́ yín, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà mọ̀ yín káàkiri àgbálá ayé tí wọ́n sì ti ń gbọ́ orin yín, tí wọ́n sì ti ń wò yín, ṣùgbọ́n fún àǹfààní àwọn tí wọ́n máa wò yín fúngbà àkọ́kọ́ tí wọ́n ò tiẹ̀ mọ̀ bí ẹ tiẹ̀ ṣe jẹ́ gan, ta ni Evangelist Fúnkẹ́ Akínbínú Kòsẹ́kúmọ́, ta ní í ṣe gan?
Ẹ ṣe olótù. Evangelist Fúnkẹ́ Akínbínú, ó jẹ́ ajíhìnrere obìnrin olórin tó ń kọrin ẹ̀mí. Ní orílẹ̀-èdè Nàìjíríà ni mo wà, ní pàápàá jùlọ ní ìlú Oǹdó ni mo wà. Orúkọ ọkọ mi ni Akínbínú, torí mo ti jẹ́ abilékọ. Ọlọ́run dẹ̀ ti yọ̀ǹda àwọn ọmọ ológo fún mi.
Olúwa ṣeun.
Mo dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ orin yẹn, Ọlọ́run dẹ̀ ń gbà fún mi. Mo dẹ̀ gbàdúrà pé kó máa gbà fún mi lọ.
Àmín. Ẹ ṣe ajínrere obìnrin Fúnkẹ́ Akínbínú. Èèyàn ní ríro yín báyìí ká ṣe àmọ́ béèrè pé ẹ ṣé abilékọ ní ní àbómidan ní àbí nǹkan. Ẹ jẹ́ wá béèrè ìbéèrè ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, bó o lẹ̀yin àti orin ẹ̀mí, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè bẹ́ẹ̀ torí mo wò pé iṣẹ́ pọ̀ jáǹtirẹrẹ nílé Olúwa tó yẹ kéèyàn yàn láàyò láti ṣe. Àwọn kan náà ṣaṣọ́nà, àwọn kan ló ní wàásù, àwọn kan la jíhìnrere, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bó o ló ti wá jẹ́ tẹ́yìn pẹ̀lú orin ẹ̀mí, bó o lẹ ti rìnnà pàdé, bó ǹjẹ́ ẹ tiẹ̀ lè nà ń bẹ fún wa pé báyìí ló ṣe, àbí wọ́n bẹ́yìn náà pẹ̀lú orin ẹ̀mí ni? Ọ̀pọ̀lọpọ̀ bá bí ẹlòmíì bá ní mọ́ ti bí òun náà pẹ̀lú ẹ̀ náà nìyẹn, kò òun gan ò lè sọ bí òun ṣe dédìí iṣẹ́ orin ẹ̀mí. Bó o ní tọ̀dọ̀ tí yín?
Mi lè sọ pé wọ́n bí mi mọ́, mi ì dẹ̀ lè sọ pé wọ́n bí mi mọ́. Ìdí tí mo fi lè sọ pé tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé mo mọ̀ pé mo wà ní kékeré nígbà tí mo ti tán ti máa ń, in fact, jẹ́ kí n sọ pé wọ́n máa ń, torí bench la máa ń lò ní church ńgbà yẹn, wọ́n máa ń gbé mi sí orí bench yẹn nítorí ẹsẹ̀ mi ò lè ga tó kí n jókòó. Tí n bá dẹ̀ ti jókòó lérí bench yẹn, ẹsẹ̀ mi ò lè ga tó ilẹ̀, kò ní kanlẹ̀. So definitely ẹ mọ̀ pé mo kéré jọjọ nígbà tí mo ti wà ní akọrin. Then ní kótó kódà torí pé wọ́n lè fi irú ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn sí akọrin nínú ìjọ, ẹ mọ̀ pé ó ní nǹkan kan tí wọ́n rí ní ara ẹ̀. Mo jẹ́ ẹnìkan tó pé tí n bá ń rìn, màá máa kọrin, tí n bá ń ṣe, màá máa kọrin. Wọ́n wá pé, "Ah, ọmọ yìí akọrin ló máa jẹ́, ọmọ yìí máa good gan." So wọ́n ṣe sọ fún màmí nìyẹn pé àwọn máa jẹ́ kí ọmọ yìí join akọrin. Mo dẹ̀ wá wò ní èmi bí ìgbà tẹ́ pé mi mo kéré jù ńgbà yẹn nínú gbogbo àwọn akọrin yẹn. Ọmọ tá a gbé sórí bẹ́ǹṣì tí ẹsẹ̀ ò kanlẹ̀, mo mi ìdẹ̀ mọ bí bẹ́ǹṣì yẹn ṣe fẹ́ ga tó náà, ká sọ pé ẹsẹ̀ ò kanlẹ̀, ẹ ti mọ̀ pé mo kéré jọjọ. So títí tí Ọlọ́run dẹ̀ fi ń gbà fún mi. So mo discover pé ńgbà tí mo dàgbà, nínú choir yẹn, tí nígbà yẹn, so mo wá rí i pé mo máa ń kọrin, mo máa ń kọrin. So wòlíì kan ló wá sí church wa máa ń gbà mo wà ń bàdàn pé olórin lọmọ yìí, pé olórin ẹ̀mí ni ẹ́, pé kí ló dé tó fi fi ara ẹ̀ sílẹ̀ dáadáa láti lè ṣiṣẹ́ yẹn fún Olúwa. Mo wò pé ṣé mi fi iṣẹ́ mi ara mi sílẹ̀ nígbà tí mo wà ní akọrin tí mò ń kọrin ni, àbí báwo lèèyàn tó fi ń fi ara ẹ̀ sílẹ̀ jù? Ṣé mọ̀ pé òye yẹn lè má yé mi pé ibi tó ń mú mi lọ leléyìí. So promoter mi, ọ̀gá mi tí mo bá ṣiṣẹ́ ńgbà yẹn, because ńgbà tí mo lọ sí school, I read estate management nígbà yẹn. So gbà bí tí mo tún wá lọ ṣe teaching I mean
IT.
IT industrial training. So ọ̀gá yẹn, ṣé mọ̀ tí nǹkan bá ti wà nínú ẹ̀jẹ̀ èèyàn, èèyàn ò lè ṣe kó má ṣe é. Báyìí bá ti yọ, mò ń kọrin lọ ń tèmi nìyẹn. Wọ́n wá rò pé, ah, òun wò ẹ́ pé all the time ló máa ń kọrin, pé òun ní interest láti gbé ẹ wọ studio. Mo wò pé gbé mi wọ studio, ṣé àwọn orin tí mò ń kọ, orin tí mi ì ní sílẹ̀? Honestly, bẹ́ẹ̀ pé ó fi nǹkan sẹ́nu sọ ni, àwọn ẹ̀mí sí orin yẹn kàn wọlé ni. Mo wá rò pé gbogbo àwọn orin tí mo ti ń kọ tẹ́lẹ̀ gan, tẹ́ pé màá kàn kọ lórí èrèfé gan, mò ń láti máa kọ àwọn orin yẹn sílẹ̀ bí àwọn orin yẹn bá ṣe ń wá, torí gbà míì gan lè má jẹ́ orin tí mo tiẹ̀ ti gbọ́ lẹ́nu èèyàn rí gan. Màá ṣáà máa kọ orin yẹn sílẹ̀. Wọ́n á rí i pé orin yẹn ti Ó ti pọ̀. In fact, the first album tí mo kọ́kọ́ ṣe gan, ó lé ní 60 minutes. Àwọn èèyàn láti cut ẹ̀ sí, ah, orin ò yẹ kó ju 45 minutes, pé wọ́n ṣáà cut ẹ̀ sí bíi 60 minutes. Mo wá ní, ah, God. So ọ̀gá mi níbi iṣẹ́ ló kọ́kọ́ gbé mi wọ studio ní àkọ́kọ́. Ìgbà yẹn Ó ti tó Ọdún yìí ló máa pé 20 ọdún, 20 years, 2001.
Ó ti tó bí ọdún mélòó báyìí? Lọ́dún wo ni ẹ? Ní ìgbà àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ láǹfààní láti wọ
Yes, ìgbà àkọ́kọ́ tí máa kọ́kọ́ wọ studio nìyẹn.
Láti ìgbà náà yóò ti wá tó bí àwo orin mélòó báyìí tẹ̀ tí wá ṣe?
Mo ti ṣàwo orin mẹ́rin.
Tó wà ńlẹ̀ nísinsìnyí?
Tó wà ńlẹ̀, àwọn orin mẹ́rin mo ṣe.
Tí a sì ti lè rí fọ́nrán rẹ̀ pé.
Fọ́nrán tí mo ṣe, mo ṣe kan, kò dáa tó tẹ́ mi lọ́rùn, so mo cancel ẹ̀. But ẹyọ kan wà ńlẹ̀ tó yẹ pé kínní dóò mo ṣe oríṣiríṣi ti concert náà.
Bẹ́ẹ̀ni.
But ìkan wà ńlẹ̀ báyìí tó yẹ òní mo pè ní For Sale. Mo ṣe yẹn ní 2010, so fọ́nrán ẹ̀ wà ńlẹ̀.
Tó sì ṣe wò dáadáa fún wa.
Tó ṣe wò dáadáa.
Ń bọ̀ bá tàkókò Àwọn èèyàn wa tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́ nínú ilé, lẹ́ẹ̀kan sí, ajínrere obìnrin Fúnkẹ́ Akínbínú tí gbogbo èèyàn mọ̀ sí Kò Sẹ́kúnmọ́.
Tó ṣe wò dáadáa.
Kò sẹ́kúnmọ́ lọ́rọ̀ tèmi o, kò sẹ́kúnmọ́ láyé mi, torí wípé mo ní Jésù lólúwa àtolùgbàlà. Ń bọ̀ bá tàkókò, á ṣàfihàn fọ́nrán ẹ For Sale ilé ìtàn sọ lẹ́ẹ̀kan fún wa. Ẹ jẹ́ n béèrè ìbéèrè mi lọ́wọ́ yín. Ó dàbí ẹni wípé inú ọ̀rọ̀ tẹ́ ń sọ o, ẹni àti kékeré lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí yìí, ó tẹ̀ sì di wípé níbi tẹ́ ti lọ ṣe industrial training náà lẹ ti rí ọ̀gá kan náà tó lè tó sì lóun ó ràn yín lọ́wọ́, tó gbé yín wọ studio. Ó dàbí ẹni pé ojú ọ̀nà ń já gaara, tí ò tiẹ̀ sí ìdíwọ́ tàbí ìdènà kankan, kò tiẹ̀ sí nǹkan kan tán pè ní ìpèníjà. Ó dàbí ẹni wípé báwọn kan ṣe rìn tán dojúkọ oríṣiríṣi ìpèníjà, yín ò tiẹ̀ dojúkọ ń ti yín, ẹ bówó ńlé, ẹ bá gbogbo ẹ̀ kàn gbogbo ẹ̀ sáà, àbí bẹ́ẹ̀ kọ́ lórí?
Ah, bẹ́ẹ̀ kọ́ lórí o, bẹ́ẹ̀ kọ́ lórí rárá.
Ẹ sáà wò ń gbà náà.
Ìpèníjà wà dáadáa. Ìgbà tí ọ̀gá mi yẹn gbé mi wọ studio, so máa nǹkan wà tó máa ń ta cassette nísàlẹ̀ ọ̀dọ̀ wa. So bí màá yẹn ṣe gbọ́, a kan lọ play master kìíní yẹn lọ́dọ̀ ẹ̀ ni. Bó ṣe lóun máa market ẹ̀ nìyẹn. Ó ní dandan dandan kan fún un pé òun máa market ẹ̀. Ṣé mọ̀, èmi ò dẹ̀ nǹkan tẹ́yìn ò ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣáà lọ type ìwé yẹn, á tó bíi péèjì bíi 8 pé ẹ kí n ṣáà sign.
Òye ò tí ì lè yé olúwa ẹ̀ púpọ̀. Agreement yín.
Ṣe bí èmi ò kúkú mọ̀, kí n sign, mo bá bu ọwọ́ lùwé.
ọwọ́ lùwé tí.
Mo wá bọwọ́ lùwé tán, mo wá rí i pé, ah, ah, ẹ̀dùn o, kí ni tí mo bọwọ́ lùwé sí mi ò kà. Ọ̀gá mi bá ní kí n lọ mú wá, mo bá kà, lòun náà bá kà. Mo wá rí i pé, ah, condition tẹ́ni yìí gbé mi sí, condition tó ní agbára ni. Ó ní agbára. Nígbà tí mo wá ṣe launching, àṣà àti kọ́kọ́ fà á fà á fà á fà á gbà yẹn tó ní yẹn kí n ṣáà parí launching, kí ni mo wá pe gbogbo èmi, mo pe gbogbo èrò jọ. Ọlọ́run dẹ̀ gbà fún mi, àwọn èèyàn dẹ̀ wá, àwọn èèyàn wá láti ìlú Oǹdó ìgan wá sí Ìbàdàn gbà yẹn. Nígbà tá a ṣe tán, gbogbo owó tá a pa lọ́jọ́ launching ni promoter bá kó lọ. Ló bá kó lọ. Mo wá ní, à, ṣé bí wọ́n ló ní CD, wọ́n ló ní kínní, ó ti ní wọ́n ló ní everything, èwo tí wọ́n lè rò tèmi pè jọ tẹ́ pé wọ́n ló máa kó gbogbo owó lọ.
owó ẹ̀ lọ.
Bí ìjà ṣe bẹ̀rẹ̀ láàrin wa nìyẹn. So ó ṣáà di kínní along the line ṣá.
Ìfàǹfà sáà wáyé tí gbogbo ẹ̀.
Ìfàǹfà wáyé, mi ò rí nǹkan kan lórí ẹ̀. Bí ìgbà tí mo wá tó wá di 2002, so ẹni tí Ọlọ́run lò fún, ẹni tí Ọlọ́run pè ní àfẹ́sọ́nà mi, so òun náà, àwọn náà like iṣẹ́ orin yẹn nínú ayé mi, so àwọn náà gbé mi wọ studio ẹlẹ́ẹ̀kejì. In fact, kan tó wọ studio ẹlẹ́ẹ̀kejì gan, àkọ́kọ́ ṣe demo. Demo yẹn la wá lọ fún marketer, so àwọn náà náwó demo yẹn.
Àfẹ́sọ́nà.
Àfẹ́sọ́nà mi yẹn, àwọn náà náwó demo done everything gbà yẹn.
Àwọn náà ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn náà wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. So àwọn náà náwó demo yẹn kó tó di pé àwa lọ fún marketer, kí marketer ṣe tó wá gbé mi wọ studio again. So bòun ló jẹ́ kí n máa fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ wọn náà pé wọ́n ṣe gan, wọ́n jẹ́ alátìlẹ́yìn fún mi. Bí n bá tí yíyà yẹn náà, 2002 yẹn, ó ní Kò Sẹ́kún Mọ́ yẹn jáde. Yíyà yẹn náà ni mo ṣe wedding. So Kò Sẹ́kún Mọ́ yẹn jáde ní September, mo ṣe wedding November. So wọ́n láti gbà yẹn dẹ̀ lélẹ́yìí, tí n bá ti ń sọ pé báyìí ni, àtìlẹ́yìn àdúrà náà máa ń fún mi. So lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe wà yìí gan báyìí, wọ́n tì mí lẹ́yìn, wọ́n dúró tì mí.
So wọ́n dẹ̀ ń gbọ́ mi, wọ́n dẹ̀ ń wò mí gan lọ́wọ́lọ́wọ́.
Bí àwọn èèyàn àwọn tó ń wò yín lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri gan, wọ́n ti mọ̀ pé bí ò bá sí àtìlẹ́yìn ọkọ, bí ọkọ ò bá sọ pé kẹṣe, kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe o.
Obìnrin ò lè dọ́wọ́ wù pé báyìí lòun ó ṣe ìrìnrìn àjò ọ̀hún.
Láéláé.
Torí náà, irú ẹni tí ó bá ní tó bá ní irú ọkọ bíi tiyín náà, kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé torí ẹ̀ náà lèèyàn ṣe máa ń gbé ìgbéyàwó kalẹ̀ sórí Kristi àpáta, kí àtọkọ àti ìyàwó kí wọ́n jọ mọ Ọlọ́run, kí wọ́n sì gbọ́ra wọn yé. Torí náà kò ní sí wàhálà. Ìbéèrè míì tí wọ́n béèrè lọ́wọ́ yín, ah, Ọlọ́run ó gbà wá lọ́wọ́ àwọn marketer ní ìsìn báwo ti di digital marketing báyìí la wà báyìí, kò dàbí ayé ìgbà tàtijọ́.
Ṣé ti ẹ̀rí eléyìí tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan, àtọkùn ẹ má sọ pé mo pòrọ̀ mọ́ yín lẹ́nu.
Ó dáa.
Ìgbà yẹn ni Kò Sẹ́kún yẹn tó wá jáde ní 2002. Tí marketer bá ti fi jẹ́wọ́ pé òun ta 50,000 copies,
Àti ẹ ti mọ̀ pé bí àbí
ẹ ti mọ̀ pé ó lè ta 200 copies, 100,000. Ó jẹ́wọ́ 50,000 copies. So ní ìgbà yẹn, eléyìí tèmi bá ń tà, tí mo bá ń kó lọ, tí mo bá ń tà, á ní kí n máa kó wá sódà tó wọ́n á lè calculate Kínní mi fún mi.
owó ẹ̀.
Ṣùgbọ́n di àárọ̀ yìí, Merit Music ló gbé jáde ńgbà yẹn lákùrẹ́. Ọlọ́run dẹ̀ fún lórí ọ̀fẹ́, ọmọ kékeré ní lóòótọ́ bọ̀ tó mọ àwọn, ó mọ àwọn presenters yẹn. Wọ́n polówó cassette yẹn gan. A lọ Èkó lọ polówó, a lọ Ìbàdàn lọ polówó, a lọ sí everybody everywhere lọ polówó. In fact, kó tó di pé bàbá Gbẹ́ngà Adébóyè kú gan, àwọn gan pẹ̀lú àwọn gbogbo àwọn presenters ńláńlá Ìbàdàn yẹn náà polówó ẹ̀. So Ọlọ́run gbà fún cassette yẹn gbà yẹn lóòótọ́, ṣùgbọ́n ẹbí mi pé èlò ni mo gbà.
Èlò náà ni?
Ó dọwọ́ Ọlọ́run.
Ó dáa, á jẹ́ pé èrè tíṣà náà ọwọ́ Ọlọ́run náà ló wà, àbí èrè tí náà ó wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó kúkú san yín lẹ́san rí. Ẹ jẹ́ ń ṣe báyìí kó tó di wípé àwọn èèyàn ó gbóhùn yín gangan níṣànsán. Ẹ jẹ́ á kọ́ lọ rèé wò ná ẹ ẹ for sale yìí. Ẹ jẹ́ á lọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ́. Ńgbà bá padà dé, ẹ gbóhùn lẹ́nu Kò Sẹ́kú Mọ́ dáadáa.
Ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, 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 lọ́ba. Ṣé lọ́ba
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun tí àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí àwọn aláyọ̀ ọkàn kí ó sọ wípé àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí àwọn ẹni rà padà kí ó sọ wípé àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí àwọn tí ó bẹ̀rù Olúwa kí ó sọ wípé àánú rẹ̀ dúró láéláé. Mo ké pe Olúwa nínú ìpọ́njú, ayérayé sì dá mi lóhùn níbi àyè ńlá. Ọlọ́run mi ò, Àtàbàtúbú Ẹlẹ́dùmarè, gbẹngbẹlẹ́kú tí ń dá níbi tó wù Ọlọ́run òdodo.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró.
Kan kí ẹsẹ̀ ràgó. Màmá, fún àǹfààní àwọn tó ń wò wá lọ́wọ́lọ́wọ́, torí ó dàbí ẹni wípé ó tọ́jọ́ mẹ́ta, fọ́nrán ojú ọ̀hún kì í ṣojú tá a rí nígbà wọn là ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ rí i pé ilẹ̀ ti ta sí díẹ̀, ó ti tọ́jọ́ bí Ẹ kó máa dàbí ẹni wípé àbúrò wọn ni wọ́n kàn láwọn ni kò sẹ́kú mọ́, ẹ̀gbọ́n wọn náà lọ gbé wá sórí ètò fún wa, ìtorí ojú wọn fẹ́ yàtọ̀ díẹ̀ fáǹfààní, torí bí irú àwọn Doubting Thomas o, ẹ̀ẹ̀kan lè mọ̀ pé nísànsán o, Lady Evangelist Fúnkẹ́ Akínbínú kò sẹ́kú mọ́ ni mo gbé wá sórí ètò.
Ilẹ̀ ta sí o.
Ẹ bá wọn jẹ́ kán gbọ́ ohùn yín dáadáa nílé.
Inú second album tó popular yẹn màá ti kọrin yẹn.
Ó dáa.
Òní mo ti kọ: Olúwa ti ṣe o, kò sẹ́kún mọ́. Olúwa ti ṣe o, kò sẹ́kún mọ́. Ẹkún mi dẹ̀rín o, mo máa mú jó ọpẹ́. Ẹkún mi dẹ̀rín o, mo máa dúpẹ́ o ṣé. Ohun táyé sọ pé ó nira, Èdùmàrè ti ṣe o. Ọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́.
Òun náà nìyí tó ń dún bí ohun àwọn áńgẹ́lì. Ẹ̀yin náà ti rí i pé ẹ nílò láti ṣe mọ́ yiri ẹ̀ wò pé ṣé bẹ́ẹ̀ lórí ààbò nǹkan. Ẹ ti mọ̀ pé òun tẹ́ gbọ́ nínú fọ́nrán lẹ́ẹ̀kan náà, òun náà lẹ̀ ń gbọ́ yìí. Kó tó di wípé wọ́n béèrè àwọn ìbéèrè míì, ó wù mí gangan ẹ lára, torí mo sì ń gbé yín lọ sí abala bí tí wọ́n ti yọ, tí a ti ya fọ́nrán fún yín náà lórí ètò yìí, ẹ tí ẹ lára àwọn orin tó kù tẹ́ ẹ bá wa kọ. Mo fẹ́ kí wọ́n tún gbóhùn yín lẹ́ẹ̀kan sí ní abala, pàápàá jùlọ nínú ábọ̀mù For Sale yìí.
Ẹ tí For Sale yìí, bóyá kí n kọ ibi prayer bẹ̀.
Ó dáa.
Ibẹ̀ ni mo ti sọ pé ìwọ Ọlọ́run mi, jẹ́ kọ́wọ́ wa ó kanra, jẹ́ kọ́wọ́ wa ó kanra, kó wá gbé mi jáde. Àtàbàtúbú Olódùmarè, ìwọ ni mo ké sí. Ọmọ aráyé ti rò mí pín, wọ́n ní mi ò lẹ́nìkan. Olúwa mi o, ìwọ ni mo gbé ojú mi sókè sí o, torí ìrètí pípẹ́ máa ń ṣọkàn láàrẹ̀ olórí ogun. Ìwọ ni mo sinmi lé o, ó yá gbé mi jáde tògótògó, kó gbó oúnjẹ ìpọ́njú lẹ́nu mi. Bàbá, mú ayé mi kúrò nínú ẹ̀wọ̀n, kíkànga ayé mi kó kan omi, nítorí mi ò jáwé mọ́, mi ò wégbò mọ́, mi ò máa wò kìkì kiri, káyé má bá sọ̀rọ̀ ẹ̀gàn sí mi o. Olórí ogun, ìwọ Ọlọ́run mi, jẹ́ kọ́wọ́ wa ó kanra. Bàbá mi o, jẹ́ kọ́wọ́ wa ó kanra, kó wá gbé mi jáde.
Ẹ ṣé màmá. Ẹ gbogbo àwọn tí wọ́n ń gbọ́, mo gbàdúrà pé iṣẹ́ ìyanu tí Ọlọ́run fẹ́ kí orin náà ó ṣe kó máa ṣe láyé wọn lórúkọ Jésù.
Amen.
Ẹ̀yin náà tí Ọlọ́run sì ń lò láti kọ orin yìí, mo gbàdúrà pé Ọlọ́run yóò máa tẹ̀yìn síwájú.
Amen.
Ọlọ́run tó ràn yín lọ́wọ́ títí dé àkókò yìí kò ní padà lẹ́yìn yín.
Amen.
Kó tó di pé wọ́n yọ̀ǹda yín lórí ètò lónìí, ẹ jẹ́ n béèrè bí ìbéèrè méjì sí lọ́wọ́ yín kó tó di pé a wá mú yín wọlé agbára lọ. Kó tó di wípé màá gbé yín wọlé agbára lọ, àlejò mi kejì wọn ò jẹ́ kán wọlé wá nígbà náà, á wà jẹ́ kẹ́ wọlé agbára, ẹ wà kọrin fún wa dáadáa. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹ́ tí wọ́n béèrè lọ́wọ́ yín nínú méjì tó kù ó ní wípé bí ẹ bá wò lọ́wọ́lọ́wọ́ ní ìsinyìí, àsáwọ̀ mà ti pọ̀, ayé wọnú ìjọ, ìjọ wọnú ayé.
Bẹ́ẹ̀ni.
Kò tiẹ̀ wá fẹ́ yé wa. Ìbéèrè abala ìmúmu tí máa ń béèrè lọ́wọ́ gbogbo àwọn olórin ẹ̀mí tán máa ń wá sórí ètò ni, kí ló fà á gan-an tó fi dàbí ẹni wípé kàńdá wá wọnú ìrẹsì tó wá fẹ́ bà ìrẹsì jẹ́? Kí ni àwọn ẹgbẹ́ ń ṣe? Mo tiẹ̀ gbàgbé kí n béèrè pé ẹgbẹ́ wo lẹ̀yin wà, ṣé GOMAN ni àbí RECAN ni àbí ti FOGMAN tí a ṣẹ̀ tún ń gbọ́ yìí?
GOMAN lèmi wà, Gospel Musician Association of Nigeria.
Ẹ ṣe púpọ̀ mà. Ní ẹ kí wá ní ẹgbẹ́ GOMAN ń ṣe? Ó mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ní ipò kan gbòógì tẹ́dìmú ní ẹgbẹ́ GOMAN. Kí ni wọ́n ń ṣe lórí àwọn àsáwọ̀ yìí? Bẹ́ẹ̀ bá rẹ́ lòmíì lónìí, alólórin ẹ̀mí lòun, bẹ́ẹ̀ bí tàn alólórin ẹ̀mí lòun, ìhùwàsí rẹ̀, ìṣesí rẹ̀, ìwọṣọ rẹ̀, ìsọ̀rọ̀ sí rẹ̀ ò tí ẹ̀ fi hàn pé ọmọ Ọlọ́run ni, olórin ẹ̀mí ni. Ẹ̀ lọ́pọ̀ ọgbà ló wá di wípé àwọn àṣà tó wà nínú ayé náà wá ń gbé wọnú ìjọ náà wá ń lò. Ṣùgbọ́n nígbà kan rí, Àwọn tí wọ́n wà nínú ayé náà máa ń wá sínú ìjọ láti wá tap orin tí olórin ẹ̀mí bá kọ síta náà, wọ́n wà lọ máa form tí wọ́n máa gbé sọ́dọ̀ wọn, torí wọ́n mọ̀ pé níbẹ̀ náà ni pé inú eléyìí lògo wà táwọn ti lè rí ṣe. Ṣùgbọ́n ní ìsìn, ṣé sáàmù ti tán nínú Bíbélì tá a ti lè yọ orin ẹ̀mí jáde fún àwọn olórin ẹ̀mí? Àbí Bíbélì ó dàbí ẹni pé gbogbo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ lẹ́lẹ́yìn olórin ẹ̀mí ti lò tán, ó dàbí pé kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́, ó wá kù kó wá jẹ́ pé inú ayé ló kù tí wọ́n ti wá lọ ń yá àṣà, tí wọ́n yá ọ̀rọ̀, tí gbogbo ẹ̀ wá dàrú, dúdú wá dàpọ̀ mọ́ sápà, kò yé wa. Ẹ bá tàn mọ́lẹ̀ sí i.
Ẹ ṣe, olótù. Bíbélì ní kí èpò àti àlìkámà kó máa dàgbà. Ẹ tí olórin ẹ̀mí bá kọrin, tí ẹ̀yin náà bá gbọ́, ẹ máa mọ̀ pé olórin ẹ̀mí lélẹ́yìí. Ṣé wàhálà tó wà ní inú orin ẹ̀mí tá à ń sọ̀rọ̀ yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn gan la fà á?
Ẹ ṣáà wò.
Ìdí tí a fi fà á nìyí pẹ̀lú àwọn mákẹ́tà ni pé wọ́n á sọ wípé ayé ò kọ gbogbo ìyẹn mọ́. Orin ká lù ú pùtùpùtùpùtùpùtù, ká lù ú gbàgbàgbàgbàgbàgbà láyé ń gbọ́ nísìnyí. Tá bá mú demo lọ sí ọ̀dọ̀ àwọn mákẹ́tà, wọn ní àrárá, báyìí kan wàá ṣe ṣe. Àwọn náà máa sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa ṣe. Àfi ẹni tó bá dúró lórí ẹsẹ̀ tó mọ nǹkan tó ń ṣe nìkan ló lè sọ pé, ṣùgbọ́n ẹni tó yẹ pé owó lòun náà ń wá, tẹ́pọ̀ nǹkan ò lè dúró lórí ẹsẹ̀ ẹ̀, òun náà á gbà sí wọn lẹ́nu, torí wọ́n á sọ fún ẹ pé kì í ṣe bẹ́ẹ̀ náà ṣe ń ṣe. Àwọn náà máa tún lọ bẹ́ẹ̀ wá àwọn tó máa jó gan sí. Àwọn náà máa sọ irú ìlù tán máa lù sí. Ayé ò gbélé yìí mọ́, ayé ò sọ báyìí mọ́, ayé ò go deep into Bible mọ́. Lọ wá orin kinní kan ẹ o, orin tó popular yẹn, ó yà wọ, wá lọ yí, wá lọ yí. Òun ló fà á tẹ́ fi máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn, wọ́n á ka Bible kó tó di pé wọ́n máa ṣe iṣẹ́ yẹn. Àwọn àgbààgbà olórin náà, wọ́n dẹ̀ ń ṣe nǹkan sí, ṣùgbọ́n ìgbà tó bá máa sọ, wọ́n á ní àkùkọ gàgàrà ni wọ́n tí ò fẹ́ kí kékeré kọ. So ìwọ̀nba náà lè sọ ọ̀rọ̀ mọ́ lórí ẹ̀ kó mọ̀ di pé à ṣe náà fẹ́ kógo tí wọ́n tayọ.
Ṣùgbọ́n àwa nítorí pé Kíní ká wá jẹ́ ká yóò bàjẹ́, ó wá yágbó ká rí gbèsè, ká rí nǹkan kan tó jẹ́ kí wọ́n máa ṣe sí.
wọ́n fẹ́ kógo wọn búyọ. Ah, Ọlọ́run nìkan ló lè gba gbogbo ògo ní ibẹ̀ yẹn sà.
Kí wàá lè wá rò pọ́nà àbáyọ báyìí?
Ah, ọ̀nà àbáyọ náà ni pé àwọn tó ń wo orin wa níta, àwọn nìkan máa encourage wa. Tán bá like ẹ̀, tán bá jó, àwọn èèyàn á padà sí inú Bíbélì. Ṣùgbọ́n gbà tó yẹ pé eléyìí tí mo ti ẹ̀ gbọ́ nípa popular olórin kan, màá forúkọ mi ní dárúkọ ẹ̀.
Ah, no, àyè ò tiẹ̀ sí lórí afẹ́fẹ́.
Wọ́n ní ẹni yìí pé orin ẹ̀mí ló ń kọ, pé kẹ́ kọ́kọ́ lọ gbọ́ gbogbo cassette tí ẹni yìí ṣe, pé orin ẹ̀mí ló ń kọ. Ògo ẹ̀ ò búyọ o, wọn à polongo ẹ̀ o, àwọn rédíò, tẹlifíṣàn wọn à ń rí lò ó. Ṣùgbọ́n nígbà tó bọ́ síta, tó bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ, tó bẹ̀rẹ̀ sí kọrin ìkọkúkọ, kò síbi tí wọ́n ti gbé, kò síbi tí wọ́n ti polówó ẹ̀. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Tó bá yẹ pé wọ́n ń bá wa play orin ẹ̀mí táwọn èèyàn ń gbọ́ pé ah, orin ẹ̀mí gidi leléyìí, orin tó lè tú ìdè já ìdè leléyìí, orin téèyàn máa gbọ́ tọkàn ẹ̀ máa rọ̀ mọ́ Ọlọ́run leléyìí. Ṣùgbọ́n wọn ò ní gbà á. Ẹ má jẹ́ ń tàn yín, wọn ò ní gbà á. Irú tá a bá gbọ́ gbogbo àwọn cassette mi yìí, ní abala mẹ́ta mẹ́ta ni mo fi ṣe. Ìkan wà orin ìyìn, praises wà ń bẹ̀, worship wà ń bẹ̀, then prayer wà ń bẹ̀. Prayer tí n bá sọ pé prayer ó tù, kì í ṣe pé mo fi ń sọ̀rọ̀, mo fi kọ orin náà ni. Àwọn orin tó yẹ kéèyàn máa gbọ́ láràárọ̀, tó yẹ kí ìmísí Ọlọ́run kó máa wọnú ayé èèyàn, kí ọkàn èèyàn máa fà sí Ọlọ́run ni. Ṣùgbọ́n irọ́ ni. Eléyìí tán ti ń gbé ẹsẹ̀ sókè, ó yá gbẹ́sẹ̀ àwọn yẹn hẹ́n.
Ìyẹn ló tún gbòde àwọn ijó ọ̀hún gan, kí lẹ wá ń rí ṣe sáwọn ijó ọ̀hún tí torí ń bàbá rí pé a lọ kọ́nsáàtì?
Àwọn gbọ́ yẹn dáadáa. Ó ti wọnú ìjọ, kí la fẹ́ ṣe sí? Pásítọ̀ gan fúnra rẹ̀ lórí pẹpẹ, òun gan gbé oúnjẹ kínní, kí la fẹ́ kọ́ ọmọ ìjọjó?
Nǹkan ti wá yíwọ́ ńgbà náà.
Kí la fẹ́ kọ́ ọmọ ìjọjó? Mo wo ẹnìkan sọ̀rọ̀ ní ẹnu ijọ́ mẹ́ta yìí, ah, ó ní gẹ̀yìn ń jó, gẹ̀yìn ń jó.
Kọ́lọ́ má jà jójó kíjó.
Ẹ lọ wo ijó tí gẹ̀yìn ń jó. Ẹ lọ wo ijó tán ní gẹ̀yìn ń jó, ijó ayé kan fò sókè, kan ju ẹsẹ̀ kan sókè báyìí. Wọ́n dẹ̀ sọ fún mi pé gẹ́ẹ̀ olórin ẹ̀mí yẹn ń jó.
Nígbà bá fẹ̀yìn balẹ̀ tó fi
Ṣé ẹni tó wá rọra ń mí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ bí irú àwọn màmá Bọ́lá rẹ yẹn, ṣé ìyẹn lẹ sọ pé
Màmá ńgbò bá wá fò sókè tí tó ju tó gbéra ẹ̀ sókè tó wá Torí ẹ̀ bá wá gbálẹ̀.
Kó jọra ẹ̀ mọ́lẹ̀. Tó bá gbálẹ̀, wọ́n á tún sọ di comedy.
Wọ́n á ní oṣó ilé bàbá
Wọ́n á sọ di comedy, wọ́n máa gbé kiri. Irú ẹ̀ tún wà, ó wà lórí social media dáadáa.
Ẹni tó ń jó, tó ń jó, tó gbẹ́sẹ̀, tó lù mọ́lẹ̀, wọ́n sọ di comedy. Àkìlà fẹ́ ṣe sí ibi ayé bá dé nù.
Ibi ayé bá dé nù tiẹ̀.
Ayé ò ní bá wa débi burúkú.
Ó dáa. Àmì màmá. Èmi sì gbàgbọ́ pé ó yẹ kí mo tiẹ̀ béèrè lọ́wọ́ olórin ẹ̀mí kan tí ó wá síbí láyé láyé tí kò pẹ́ kò pẹ́ pé ṣé kò sí àjọ kan tá a lè pè ní disciplinary committee tàbí bíi censor board bí a ṣe máa ń ní nígbà kan nínú àjọ bí irú GOMA ni, tó lè máa kíyèsí irú orin wo lẹ̀ ń gbé jáde, irú orin wo lẹ̀ ń kọ, irú ijó wo lẹ̀ ń jó, ìwọṣọ yín, ìhùwàsí yín, tí ṣé kò yẹ kí committee àbó wà tí wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe ni?
Ẹ ṣe olóòtú. Kẹ́mi gan tó máa kọrin ní GOMA ti wà.
Ẹ wọ́n ń béèrè pé ní GOMA
Mo dẹ̀ rí i pé discipline wà ń bẹ̀, ṣùgbọ́n kí ló mú táwọn kan yapa? Ṣé bí àìlè ní faradà náà ni? Tí wọ́n bá ti discipline ẹnìkan báyìí, ẹnìkan báyìí, the next thing ni pé kó lọ sí another group.
Alọ́dẹ́gbẹ́ tiẹ̀ ní ìsinmi.
Bẹ́ẹ̀ ni. Kí ló bí àwọn other group? Ṣebí ìgbà tí yóò sì tí dc torí wọn lè faradà ni. Lẹ́yìn PMAN
tó kó gbogbo àwọn tí òṣèré papọ̀.
Olórin.
Bẹ́ẹ̀ ni ti pé performing artist.
GOMA wọ́n lọ register as gospel musician.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ àwọn bàbá, àwọn màmá Bọ́lá rẹ̀, àwọn bàbá Ayẹwà, àwọn bàbá Adégbóyèga, gbogbo wọn yẹn náà wà ní GOMA.
Ayẹwà, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mo máa ń sọ, kò sí condition tí ó lè mú mi kúrò ní GOMA, torí mo rí i pé àwọn àgbààgbà náà fi àdúrà bẹ̀rẹ̀ pilẹ̀ṣẹ̀ GOMA. Kò dẹ̀ sí GOMA ti wà, orúkọ GOMA ti wà, ìwọ ni kò tún orúkọ ara ẹ̀ ṣe, torí GOMA ò lè kú láéláé. Ẹ̀ tó bá discipline yẹn, tó bá ti rí pé ara ẹ ò gbà tó o sá lọ, ìwọ ló mọ̀. Èmi ti ẹ̀ rí pé tó bá suspend èèyàn, tó bá máa suspend èèyàn náà, GOMA o, discipline wà bẹ́ẹ̀.
Torí bó ṣe béèrè pé ó yẹ kó wà.
Discipline wà bẹ́ẹ̀, honestly. Wọ́n máa
Béèyàn bá ta sí àgẹ̀rẹ̀, ó yẹ kán lè pè pé ọmọ ti ta sí àgẹ̀rẹ̀.
Ẹni tó ta, disciplinary committee wà, discipline wà dáadáa ní GOMA, nínú ẹgbẹ́ GOMA. Tó bá discipline yẹn, tó o bá ṣe àtúnṣe, torí màmá mi nínú Olúwa ó jẹ́ kí n mọ̀ pé tó bá suspend èèyàn nínú iṣẹ́ ìránṣẹ́, pé ó gbúdọ̀ wá ọ̀nà, gbogbo ọ̀nà kan fi lè gbà á padà. Ó nítorí téèyàn bá kú sínú suspension nínú iṣẹ́ ìránṣẹ́, ó ní kò sí bó ṣe wù kó gba Jésù tó, ó lọ́run àpáàdì ni. But àwọn ayé ìdá yìí, wọn àmọ́ bẹ́ẹ̀ o. Tó bá suspend wọn, ẹ̀ ṣe bẹ́ẹ̀ suspend nínú ẹgbẹ́ yín ni, òun á dẹ̀ lọ sínú ẹgbẹ́ míì. Discipline wà mà, ó wà sà, ó tẹ̀ wà nù constitution gan tí GOMA yẹn, ó wà dáadáa. Ṣùgbọ́n àwọn ọmọ ayé ìdá yìí á sọ fún ẹ pé màá dẹ̀ lọ register band mi, kí ló fẹ́ ṣe sí i?
ṣíṣàmúlò
So àfikọ́ Ọlọ́run kó gbà wá sà. Ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé, ayé ti wọnú orin, orin ti wọnú ayé lọ. So mi Ọlọ́run nìkan ló lè gba gbogbo ògo. Then àwọn ìránṣẹ́ Ọlọ́run gan tán ń lò wá, àwọn gan wọn encourage olórin ẹ̀mí gan, olórin ẹ̀mí gangan wọn encourage yẹ. Èyí tó ń kọrin òmí ẹ̀mí yẹn kò lè kọ́ tán kan sọ pé Olúwa ṣeun, ẹ pàtẹ́wọ́ fún. Ṣùgbọ́n tó bá ti rẹ́ni tó ń kọrin ayé yẹn kó tó tó bá pẹ́ ẹ mọ̀, ẹni tó ti kọ́kọ́ kọ ti ẹ̀yìn á máa wò pé, "Ah, ṣé òun ò ṣe dáadáa ni? Ṣé òun ò ṣe dáadáa ni?" But èmi ò kì í wò yẹn. Mi ò wo àtẹ́wọ́ ayé.
Ẹni àbá nájà là á kọjú Àìwá ariwo ọjà.
Mi ò wo àtẹ́wọ́ ayé. Tí ìrìn àjò tèmi àti ti Ọlọ́run tó bá ti yéra, tó dẹ̀ ti jọra, I'm okay.
tó bá ti yéra Ẹ ṣeun púpọ̀ torí àkókò wa. Mo lérò pé bàbá pè yín lọ́jọ́ mi pẹ̀lú jẹ́ wa lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè kan sí kó tó di pé wọ́n yọ̀ǹda yín gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, Evangelist Fúnkẹ́ Akínbínú, kí làfojúsùn yín gan?
Àfojúsùn mi ni pé bí ẹ̀mí bá ti wà, ìrètí sì ń bẹ.
Ìrètí ń bẹ.
Ó dẹ̀ dá mi lójú pé ọjọ́ ọ̀la máa dáa.
Ọjọ́ ọ̀la ó dára.
Ọjọ́ ọ̀la máa dáa.
Ẹ ṣe púpọ̀. Ọjọ́ ọ̀la mi yóò dára, ọjọ́ ọ̀la dára náà ni eléyìí náà tá a dì mú, tó jẹ́ pé ọ̀rọ̀ tí màmá bá wa sọ, tí wọ́n fi pa, tí wọ́n fi kásẹ̀ ọ̀rọ̀ ńlẹ̀ fún wa lórí ètò fún ti tòní, kó tó di wípé wọ́n gbàlejò kejì pé kí wọ́n máa bọ̀ wá sílé agbára ń bí, torí màmá náà ò tí ì ní lọ, torí wọ́n fẹsẹ̀ rájò tí a sì ẹkú mọ̀ bá a ṣe ń ṣe ní abala yìí, kó tó di pé a wọnú ìrere lọ. Ẹ má yí kó ń bẹ̀, orí ìkànnì Kaftan TV Yorùbá yín náà la wà. Ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ó ń tẹ̀ wájú.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìwọ Ọlọ́run mi. Jẹ́ kó wa ó kọ́ra. Jẹ́ kó wa ó kọ́ra. Ó wá gbé mi jáde. Ìwọ Ọlọ́run mi. Jẹ́ kọ́wọ́ wa ó kanra. Jẹ́ kọ́wọ́ wa ó kanra. Ó wá gbé mi jáde.
Àtàbàtúbú Olódùmarè, ìwọ ni mo sá wá bá. Ọmọ aráyé ti rò mí pé wọ́n ní mi ò lẹ́nìkan. Ọlọ́run mi o, ìwọ ni mo gbé ojú mi sókè sí o. Torí ìrètí pípẹ́ máa ń ṣọ̀kan lára olórí ogun. Ìwọ ni mo sinmi lé o, ó yá gbé mi jáde tòkótòkó. Ọgbọ́n oúnjẹ ìpọ́njú lẹ́nu mi bàbá. Mú ayé mi kúrò láṣálẹ̀ kí n rògbòlò bàbá. Jáde kànga ayé mi ó kan omi. Káráyé lè mọ̀ wípé ìwọ ló pè mí, ló rán mi níṣẹ́. Nítorí mi ò jẹ́wọ́ mọ́. Mi ò wá gbọ́ mọ́. Mi ò máa wọ̀ kíkiri bàbá. Ayé máa bá yá sùn di èdè sí mi ò olórí ogun.